Kàkà kéwé àgbọ̀n dẹ̀ líle ní lé sí o, kàkà kó sàn lára ìyá àjẹ́ fi gbogbo ọmọ bí obìnrin. Lórí ọ̀rọ̀ jápa sí UK, pàápàá jùlọ àwọn tó ń wá àtìpó ní United Kingdom, ìyẹn àwọn tí wọ́n lọ fún refugee, tí wọ́n sá kúrò ní Nàìjíríà àti àwọn ìlú míì, tí wọ́n lọ béèrè fún ààbò fún àtìpó ní ìlú UK tí a mọ̀ sí refugee. Àwọn ní orílẹ̀-èdè UK ti sọ wípé láti gbà yìí lọ, láti àsìkò tá a wà nínú ẹ̀ yìí lọ, wípé àwọn ò mọ̀ lẹ ẹ̀rọ pélébé pélébé kan mọ́ wọn lára tán mọ́ gbé kiri, tán ń pè ní electronic tag, tí ń lo bátìrì, tí ń lo ná, tí ń lo bátìrì, tí ó sì máa ní network tó jẹ́ wípé wọ́n lè mọ fi mọ ibi tí oníkálukú bá wà, tán fi mọ bó ṣe ń rìn láàrin ìlú wọn. Kí ló wá fà á tẹ́lẹ̀ fi ṣẹlẹ̀? Ṣùgbọ́n ká tó sọ ìdí ìròyìn yìí gangan, ẹ mọ̀ wípé lórí ìkànnì yìí, àwa ìfi igbá kan bọ̀ kan nínú. Bó bá ṣe rí là á ṣe sọ wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí ẹ̀ ìròyìn ó jẹ́ ìròyìn tẹ ní láti tẹ́tí gbọ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá ní àwọn tó ti wà ní UK tán níwèé, tàbí ẹ̀yin tẹ́ ṣẹ̀ fẹ́ rìnrìn àjò, tẹ́ fẹ́ gba visiting visa, ṣùgbọ́n tó jẹ́ pé ìpinnu yín ni láti lọ káwọ́ sókè. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ ìròyìn yìí, ẹ sì bá wa pín káàkiri. Ẹ wọ́n ṣaláì tẹ share button kó kálé kó ká oko, kó fi kan gbogbo àwọn èèyàn wa pátápátá, kán lè fi mọ irú ìgbésẹ̀ tí ìjọba ìlú UK, United Kingdom, tí wọ́n fẹ́ gbé. Ó dà, ẹ̀jẹ̀ á mọ́ fàkókò ṣòfò, ká mọ́ bá ìròyìn lọ. Ìgbà tí àwa náà ṣèwádìí tó péye lórí ọ̀rọ̀ yìí, ohun tí a bá bọ̀ ń bẹ̀ ni wípé ìdí tí ìjọba United Kingdom ṣe fẹ́ gbé ìgbésẹ̀ yìí ni wípé, ṣé mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, béèyàn bá ti lọ jẹ àtìpó níbẹ̀, detention làwọn máa ń pè é, asylum seekers fún àwọn tó fẹ́ lọ ṣe àtìpó ní ìlú UK. Ṣùgbọ́n tó bá jẹ́ Europe ni wọ́n máa ń pè ní refugee camp tàbí kàn pè ní asylum homes. Tó bá jẹ́ Canada ni wọ́n máa ń pè ní shelter. Tó bá jẹ́ US náà ni wọ́n máa ń pè ní asylum homes. Ṣùgbọ́n ní UK, wọ́n sọ fún wọn categorically ní wípé àwọn mú ọ ní o, detention ló wà. So detention ló wà. Nídìí èyí, detention houses ni wọ́n máa ń pè é níbi tí wọ́n fi àwọn èèyàn pamọ́ sí títí tí wọ́n fi gbọ́ case rẹ̀, tán fi gbọ́ tẹnu rẹ̀, tán fi mọ̀ bóyá àwọn ó gbà ọ́ sáàrin ìlú àwọn, àwọn ó fún ọ níwèé tàbí àwọn ó lé ọ padà. Ẹ sì ti mọ UK wípé UK wọn kì í làágùn jìnnà kí wọ́n tó lé èèyàn padà. Orílẹ̀-èdè tí wọ́n sì ti jọ ní àjọṣepọ̀, tán ti jọ ní àdéhùn tí wọ́n máa ń lé àwọn èèyàn padà sí, gbogbo ibi tó ti lè mọ̀ bọ̀ ní ilẹ̀ adúláwọ̀, ibì kan ṣoṣo náà máa gbé ọ padà sí, ìyẹn ní Rwanda. Láti Rwanda, kó find way rẹ padà sí ìlú rẹ ni. Ìyẹn ní àdéhùn tán bá Rwanda ní. Ṣùgbọ́n lẹ́nujọ́ mẹ́ta yìí, ilé ti kún, kò sí detention houses mọ́, kò síbi tí wọ́n lè fi àwọn èèyàn sí mọ́. Bẹ́ẹ̀ náà ní gbogbo ilé ìtura tí wọ́n máa ń lò, tí wọ́n máa ń sanwó fún wọn, wọ́n ní kò sáàyè níbì kankan mọ́. Kì í sì ṣe UK nìkan, gbogbo ibi ní Canada náà. A gbọ́ lẹ́nujọ́ mẹ́ta ìtàn ní àwọn asylum seeker tí wọ́n sun títì. Bẹ́ẹ̀ ló ṣe wà káàkiri ní gbogbo ibi tí wọ́n sì máa ń pèsè àyè fún wọn. Ṣùgbọ́n dípò kí United Kingdom pèsè àyè fún wọn, wọ́n láwọn fi wọ́n lẹ̀ kán mọ́ rìn ní àárín ìlú bó ṣe wù wọ́n, kán mọ́ yan fanda, kán wá ibi tí wọ́n bá lè sùn sí. Ṣùgbọ́n àwọn ò lẹ̀ nǹkan kan mọ́ wọn lára bíi káàdì pélébé báyìí ni, ṣùgbọ́n kò wá ní jẹ́ pépà, yóò jẹ́ nǹkan tí yóò jẹ́ ẹ̀rọ pélébé tí ń lo náà. Téèyàn bá lẹ aago mọ́ ọwọ́ tàbí téèyàn lẹ ID card tó wá jẹ́ electronic ID card tí ń lo bátìrì, yóò tún ní network lára. Ìdí ni wípé kán lè fi mọ́ wá ibi tí wọ́n bá wà, kán lè fi mọ́ tọ ipasẹ̀ oníkálukú, kọ́lọ́run má jẹ́ kán de ẹ̀wọ̀n mọ́ wa lẹ́sẹ̀. Torí nígbà tí wọ́n bá ní ilé detention náà ń kó àwọn irú wọn sí, tó wá jẹ́ wípé ó dáa, ẹjẹ́ àfi wọ́n lẹ̀ sínú ìgboro, ṣùgbọ́n á lẹ̀ nǹkan kan mọ́ wọn lára tá a fi wọn trace wọn. Ṣé ẹ mọ̀ wípé gbogbo ọpọlọ ìmúnilẹ́rù nǹkan nǹkan yìí kúrò lára UK o, kò tí ì kúrò lára wọn. Torí àwòrán rẹ̀ ní ọkàn tèmi, ó fẹ́ mọ́ jọ nǹkan ṣe fún àwọn baba ńlá wa tán mú wọn lẹ́rú, tán kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́, sí wọn lẹ́sẹ̀, wọ́n wàá fi wọ́n lẹ̀ wípé kò kú síbi tó fẹ́ gbé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ ní ọ̀rọ̀ yìí. Ẹ sì mọ̀ wípé nígbà kan wọ́n bá wọn fa wàhálà lórí orúkọ tó ń pè é, wípé báwo lẹ ṣe máa ní ẹ̀ ń pè ní detention. Detention ni ẹni tó bá fẹ̀sùn kàn tàbí tó ní ẹ̀sùn ọ̀daràn, wọ́n ń fi sí detention títí tí wọ́n fi máa gbé ẹjọ́ rẹ̀, títí tó fi máa gbé ẹjọ́ rẹ̀. Ṣùgbọ́n ó fẹ́ jọra wọn náà nígbà tó jẹ́ pé ẹ̀ ṣe lákàwọ́ sókè, ọlọ́pàá ni ó sì mú ọ wọlé lẹ́nu bodè nígbà tó bá ti káwọ́ sókè tán wípé ẹ̀ ó wá fẹ́ jẹ àtìpó tó fi ro tẹnu rẹ̀ fún wọn nípa tí ń lé ọ bọ̀.
Àti ibi tó lé ọdẹ ní ọ̀dọ̀ wọn ní UK. Ṣùgbọ́n ìròyìn tá a gbọ́ nìyẹn. Wọ́n sì tún sọ wọ́n ní nínú owó tíjọba ń fún wọn ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ìyẹn tó ń fún àwọn tó wá jẹ àtìpó, ṣe mọ̀ pé wọ́n lẹ́tọ̀ọ́ àti ṣiṣẹ́, owó tó ń fún wọn ní ọ̀sọ̀ọ̀sẹ̀ àtẹlẹ́yìí tó ń fún wọn lóṣooṣù, wípé ìjọba fẹ́ dínkù, wípé owó tó ń ná lórí wọn pé ó ti pọ̀ jù. Àwa náà sì mọ̀ wípé àwọn tí ń fi kinní ìtàn fi ń dókòwò, àwọn náà pọ̀. Agbélé tó ṣẹlẹ̀ nílùú kan ní Europe, ní Italy, tó sọ wípé iye báyìí ni ìjọba àpapọ̀ nìkan mọ́ fún èèyàn kọ̀ọ̀kan tó bá wá jẹ àtìpó, ṣùgbọ́n àwọn tó fi ń ṣe business wọ́n wá dín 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 láwọn tó ń gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́. Wọ́n dín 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 dín, wọ́n wá ń fún wọn ní tọ́rọ́, wọ́n fún wọn ní lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀, wọ́n fún wọn lówó tí ò tó nǹkan. Kẹ́ ẹ bá mọ̀ wípé gbogbo ibi iná ti ń dáná alẹ́ o, wípé gbogbo ibi la ti ń pàdìyà alẹ́, àgọ̀ ló yàtọ̀ síra wọn. Báwọn náà ṣe ń jẹ ìjẹkújẹ nílùú wọn làwọn kan náà wà ní Nàìjíríà. Báwa bí bó ṣe ń ṣẹlẹ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ńlùú èbó. Àwọn náà wọ́n ń gbọ̀nà ẹ̀bùrú, wọ́n fi ń yọ owó sọ ara wọn. Ṣùgbọ́n ìjọba UK ti wá sọ wípé àti ó pọ̀ o àtó kéré, wípé àwọn ní láti dín lára owó yẹn kù. Àwọn sì tún fẹ́ dín gbogbo owó táwọn ń ná lórí ẹni tí ìsọmọ ìlú àwọn tó wá jàtìpó, táwọn ò sì tí ì dájọ́ case rẹ̀, bóyá àwọn ò gbà sínú ìlú àbáwọn ò lè padà, káwọn wá máa ná owó tùnùtùnù báyẹn lé wọn lórí, pé pàápàá jùlọ tó jẹ́ pé ọ̀nà ẹ̀bùrú ni wọ́n gbà wọlé. Ọ̀tọ̀ ní tán láwọn wá ṣe nílùú àwọn, ọ̀tọ̀ ní tí wọ́n wá ṣe, pé pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ tí ń gba orí omi wọlé, pé gbogbo ọ̀nà pátápátá báwọn ṣe gbìyànjú láti dí ọ̀nà tó tí àwọn ẹgbẹ́ ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn tí wọ́n sì ń dojúkọ àwọn tí wọ́n ń ṣe lòdì sí àwọn, wípé kí ló dé táwọn ń ṣe àwọn ènìyàn bí ẹranko. Nítorí ẹ̀ làwọn náà ṣe ni ó dáa, ẹ máa wọlé bọ̀, ṣùgbọ́n àǹfààní tọmọ onílùú ń jẹ àwọn ò ní jẹ́ kẹ́ ẹ jẹ́ mọ́. Kò sì sí owó ọ̀fẹ́ lọ tààràtààrà mọ́, wípé àwọn ò dínkù o. N táwọn ó ṣe ni pé ẹ̀yin lẹ́wọ̀ àbí tẹ́ ẹ mọ̀ gbé fúnra yín, ẹ wọnú ìlú lọ, ibi tó bá wù yín kẹ́ ẹ mọ̀ gbé, nítorí pé irọ́ lẹ pa fáwọn tẹ́ fi wọnú ìlú. Ìgbà tẹ́ dénú ìlú tán lẹ́lẹ́fẹ́ jẹ́ adúró, lẹ́fẹ́ ṣàtìpó, wípé àwọn ò wá ní ná owó tùnùtùnù tó bá mọ́. N táwọn ó ṣe ni wípé àwọn ò lẹ̀ nǹkan mọ́ yín lára. Báwọn bá ti lẹ̀ mọ́ yín lára, ẹ mọ́ gbé káàkiri. Ọjọ́ táwọn bá ti dájọ́ yín, báwọn bá ti nídìí yín láti mú yín, àwọn ò mọ monitor yín, àwọn ò mọ ṣọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀ nípasẹ̀ tí àwọn ti lẹ̀ mọ́ yín lára wọn, pé ọjọ́ tí ọjọ́ yín bá dẹ̀ ti tó láti kúrò nílùú àwọn tí wọ́n ti dá ẹjọ́ yín, ṣùgbọ́n tó jẹ́ wípé pàbó ló já sí, pé àwọn ò lé wọn padà sí Rwanda. Tó bá sì jẹ́ pórí kó ẹni yẹn yọ orí ìwé gbà, á jẹ́ wípé àwọn ò kí kú oríire, gbogbo ohun tó bá tọ́ sí i làwọn ò mú lé lọ́wọ́. Ìgbésẹ̀ tí United Kingdom fẹ́ máa gbélé lé ìlànà ká tètè fi tó ẹ̀yin tiwa létí o. Bóyá ẹ̀yin ti wà ń bẹ̀ tẹ́ ti ń jàtìpó, àbí ẹ̀yin ò tiẹ̀ tí ì sí ń bẹ̀, ilé lẹ́yìn wà tẹ́ fẹ́ gbé ìgbésẹ̀ àti lọ, àbí bóyá ẹ̀yin tiẹ̀ lẹ́bí ń bẹ̀ tí ẹ mọ̀ wípé wọn tí ì níwèé, tẹ́ mọ̀ wípé detention house náà wà, ẹ jọ̀ọ́, ẹ bá fi fọ́nrán ìránṣẹ́ sí wọn. Ẹ jẹ́ kán mọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ bó ṣe ń lọ, kán mọ̀ ìgbésẹ̀ tí United Kingdom fẹ́ gbé. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé lóòrèkóòrè ni àwọn máa ń yí ọwọ́ òfin padà náà, máa ń change òfin. Ẹ tètè jẹ́ kán mọ̀ o, kán lè mọ̀ múra. Gbàdúrà lẹ́sìgbà kẹ́ ẹ fàdúrà tí torí kó lè dá làwọn náà ṣe tètè mú ìròyìn wá fún yín, kẹ́ ẹ lè tètè prepare, kẹ́ ẹ lè tètè gbé ìgbésẹ̀ ń tẹ́ ẹ bá ṣe o. Ó dá owó ẹ̀yin tẹ́ bá mi dá sétò, ẹ ṣeun ṣeun o. Gbogbo ìmọ̀ràn tiyín náà àti tẹ́yìn bá mọ̀ àti ìròyìn tẹ́yìn bá mọ̀ tá àti ìgbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá fi sábẹ́ comment section. Ntẹ́ bá fẹ́ ká ṣiṣẹ́ lé lórí, ẹ fún wa ní link ẹ̀ tàbí fídíò ẹ̀, á ṣiṣẹ́ lé lórí. Ẹ bá pín fídíò yìí kó lọ fà, kó kalẹ̀, kó ká oko, nítorí pé a fẹ́ kí ìyà kó jẹ àwọn ọmọ wa, pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà tó wà lẹ́yìn odi. Yóò sì dáa fún gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, ẹ kórè òkú délé. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé àtìpó tẹ́ tí ì ríwèé gbà, láṣẹ Ọlọ́run Èdùmàrè, ẹ rojú àánú àti ojú rere Ọlọ́run gbà. Ẹ̀yin náà ó sì gbàwé, ẹ dánmọ nílùú ẹ̀já mọ́ fẹ̀sọ̀ ṣe o nílùú nílùú tá a wà. Kódà yóò dáa fún gbogbo àkórè òkò délé o. Títí dìgbà míì tá a fi fi ire pàdé, ire lójú owó rí. Ẹ mọ́ wá gbàgbé, ẹ bá ń pín fọ́nrán ìkó lọ fà kó tó lé kó tó kó o. Ó dáa, á fi ire pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.